Hallelujah.
Ìyára ọba aláyọ̀ ni máa sìn o. Ìyára ọba aláyọ̀ ni máa sìn o. Òun lì í ṣe ó, òun lì í ṣọmọ, òun lì í ṣohun kékeré.
Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa tí agbára gbé ọ̀gá fún àkókò yìí. Àyìn ológo fún agbára rẹ̀. A dúpẹ́ fún àánú wa. A dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ fún ọwọ́ rẹ̀ àti agbára rẹ̀. Ní gbogbo ọ̀nà, lórí iṣẹ́ ni, lórí ẹbí ni, lórí aya, lórí ọkọ. Ẹnu mọ́ Ísírẹ́lì àgbẹ̀ ọ̀gá, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù, Olúwa gbà yín. Kábíyèsí gbọpẹ́. Olúwa gbà yín. Ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí. Bàbá jẹ́ àrí ọ. Jẹ́ àrí ọ nínú àánú ìwọ Ọlọ́run. Jẹ́ àrí ọ nínú agbára rẹ. Jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tiẹ̀. Gbogbo ọlá kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Ọba tó fi oore ọ̀fẹ́ fún wa. Ọba tó fi àánú gbà wá. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ ní gbogbo ọ̀nà. Adúró ti ẹni, agbèjẹ́ ẹni láyé. Ẹ ká dúpẹ́ fọwọ́ ìyanu agbára. Ẹ ká dúpẹ́ fún àrà mi ìrírí Ọlọ́run yìí. Olódùmarè ńlá. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìpinnu rẹ̀ àti ètò rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọba tó ti pinnu nínú ayé wa pé yóò sọ wá di ẹni ńlá. Yóò sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà nínú rẹ̀ sẹ́ pé Jésù ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára yìn ọ́. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Kábíyèsí gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Mo lé mi gbogbo, mo yìn ọ́ láàárọ̀ yìí. Lórí ayé àwọn ọmọ mi gbogbo, mo yìn ọ́. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Abániṣe òde ọ̀run, mo yìn ọ́ o. Ìwọ tó pọ̀ nípa tagbára, mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọlọ́run mi o ṣé o. Ọlọ́run mi o ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, mo yìn ọ́. Mo yìn ọ́ fún ètò rẹ lórí ayé mi. Mo yìn ọ́ fún ìyanu rẹ. Mo yìn ọ́ fún ògo rẹ. Mo yìn ọ́ fún ẹwà rẹ. Mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Kábíyèsí, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo fún ohun tó ti dáwọ́lé. Mo fún ohun tó parí. Nínú ilé mi, nínú ẹbí mi, nínú ayé àwọn ọmọ mi, ní gbogbo ọ̀nà mi gbogbo. Ọlọ́run jẹ́ ká gbé Jésù yìí ga. Kábíyèsí o ṣé fún ẹwà rẹ. Kábíyèsí o ṣé fún ògo rẹ. Kábíyèsí o ṣé fún orúkọ rẹ. Nínú ayé mi. Jésù ṣé. Jésù ṣé o. Olùgbàlà o ṣé. Olùgbàlà, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jẹ́ ká gbé Ọlọ́run yìí ga sẹ́. Ìwọ tó tó bẹ́ẹ̀. Ìwọ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó tó bẹ́ẹ̀. Ìwọ tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Nínú ayé wa. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ nínú ayé ọmọ. Lórí iṣẹ́, nínú ayé ọkọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún orin lé ọ lọ́wọ́. Ọba tó jẹ́ kó rí orin rí. Ọba tí ó ràn ọ́ rí sí ọ̀dọ̀ rẹ. Dúpẹ́, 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 dúpẹ́. Fẹ́ kó yin Ọlọ́run yìí, fẹ́ kó sì gbéga. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó ṣe fún ọ.
Fẹ́ kó mórí lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Ọba ńlá o ṣé o, olùgbàlà ńlá o ṣé, ìwọ tó pọ̀ nípa tágbára o ṣé, ẹni mọ́ Ísírẹ́lì o ṣé o. Kábíyèsí o ṣé fún orí rẹ nínú ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká fínú dídì yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Ó nípa agbára rẹ̀ fi mọ́lẹ̀ sáyé títí. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Ó ń bọ́ gbogbo ẹ̀dá láyé. Ó gbogbo padà láyé. Ó pèsè fún wa níwá. Àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Bùkún fàyàfà rárá ní aginjù dàrú. Àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Ẹ jẹ́ ká fi ní dùn. Ẹ jẹ́ ká fi ní dídì ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí. Òdodo dájú dájú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí àánú rẹ̀ wà lórí ayé rẹ̀. Ọba tí àánú rẹ̀ wà lórí ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ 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 lọ́wọ́ rẹ̀ sà. Jésù mà ṣeun, Jésù ṣeun. Kábíyèsí mo yìn ọ́. Kábíyèsí mo gbé ọ ga o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Bàbá mímọ́. Ó tóbi. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi sá. Ó tóbi. Óyá, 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 óyá. Gbogbo.
Ọlọ́run. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó yá, yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ó tóbi. Ẹ bá mi gbéga sẹ́ o. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Ó yá, ó yá o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó tóbi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó tóbi. Abániṣe òde ọ̀run mi o. Ó tóbi. Akóniyọ. Bàbá mímọ́. Ó tóbi. Abániṣe. Ó tóbi. Ó tóbi. Ó tóbi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó tóbi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí bàbá mímọ́. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọba tí ò jẹ́ káyé pàtùpà ayé rẹ. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kí ni mo fi dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá o? Mo ṣé Ọlọ́run mi. Bàbá o. Kí ni mo fi dúpẹ́ bàbá mímọ́ bàbá? Mo ṣé Ọlọ́run mi. Mo ṣé bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bàbá. Mo ṣé Ọlọ́run mi. Kí ni mo fi dúpẹ́ lọ́wọ́ rẹ o bàbá? Mo ṣé Ọlọ́run mi. Mo ṣé alágbára o. Bàbá o. Mo ṣé Ọlọ́run mi lórí ọmọ o. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run lórí aya o. Bàbá o. Mo ṣé Ọlọ́run mi lórí ẹbí. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Mo ṣé alágbára o. Bàbá o. Mo ṣé Ọlọ́run. Mo ṣé Olódùmarè ńlá. Bàbá o. Mo ṣé Ọlọ́run mi ní gbogbo ọ̀nà mi. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run mi lórí ọmọ mi, lórí aya bàbá o. Mo ṣé Ọlọ́run. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá o. Mo ṣé Ọlọ́run mi ní gbogbo ọ̀nà rẹ. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run mi lórí ọmọ rẹ, lórí aya bàbá o. Mo ṣé Ọlọ́run. Mo ṣé, mo ṣé, mo ṣé, mo ṣé bàbá o. Mo ṣé Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ó yá, dúpẹ́, dúpẹ́ bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o bàbá o. Mo ṣé Ọlọ́run mi lórí ẹbí. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run. Ó fẹ́ kó dúpẹ́ níṣẹ́. Bàbá o. Mo ṣé Ọlọ́run mi lórí ẹbí, lórí ará bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Bàbá o. Mo ṣé Ọlọ́run. Ó yá, dúpẹ́, ó tóbi jù bàbá mímọ́ bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Bàbá o. Mo ṣé Ọlọ́run. Ó yá, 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 bàbá o. Ṣé Ọlọ́run, kí ni ó fi dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá mímọ́ bàbá? Mo ṣé Ọlọ́run mi. Kí ni ó sọ lórí ọmọ bàbá o? Mo ṣé Ọlọ́run. Ó yá, lórí ọkọ mi. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Ó yá, ó yá, bàbá o. Mo ṣé. Ó kù ìṣẹ́jú kan ṣáá bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Kí ni ó fi dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá o? Mo ṣé Ọlọ́run mi lórí aya o, lórí ẹbí bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Bàbá o. Mo ṣé Ọlọ́run mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bàbá o. Mo ṣé Ọlọ́run. Kí ni ó fi dúpẹ́ Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ ọpẹ́, ọpẹ́ ló ń fẹ́ wájú rẹ̀ sẹ́. Ọlọ́run fẹ́ kó wo ọ̀tún, kó wo òsì. Kó wá fi gbogbo ògo, gbogbo ògo rẹ̀. Kó wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó fẹ́ kó ro láti bẹ̀rẹ̀. Kó wá rò dópin pátápátá. Kó wá sọ pé ó ṣe. Ìyẹn ló ń pè ní ọpẹ́ níwájú Olúwa. Kó rò láti bẹ̀rẹ̀. Kó wá mú dé òpin pé áá, láti jọ yìí ìwọ ló ń ṣe. Olúwa ṣe o. Abániṣe òde ọ̀run, ó mà ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, dárí gbogbo àṣídè mi gbogbo jì. Àánú rẹ kó fọhùn fún mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí gbogbo àṣídè mi jì. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Mo fẹ́ kó sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, dárí gbogbo àṣídè mi jì. Àánú ńlá rẹ kó wá mi rí lónìí. Olúwa, dárí gbogbo àṣídè mi jì. Ọwọ́ àánú rẹ kó tọ̀ ayé mi wá o. Jẹ́ n ráàánú gbà láàárọ̀ yìí. Olúwa, jẹ́ n ráàánú gbà lórí iṣẹ́ mi gbogbo. Lórí ìdáwọ́lé mi gbogbo. Jẹ́ n ráàánú rẹ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, má ṣe ro tẹ̀ṣẹ̀ mi, bàbá. Tẹ̀jẹ̀ kó rò nítorí tèmi. Ẹ̀jẹ̀ ni kó rò nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ kó pe Jésù dáadáa. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Nínú ilé mi lónìí, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Lórí ayé àwọn ọmọ mi sẹ́. Wọ́n lọ ń pe Jésù kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, má jẹ́ ro ti ìṣe mi o. Ṣùgbọ́n ro ti ẹ̀jẹ̀ rẹ lórí igi àgbélébùú. Ìwọ tó kú tó san gbogbo gbèsè. Ẹ o, tí o bá fi ara rẹ jì fún mi, kí ló wá kù tí o lè fún mi? Tí Ọlọ́run bá kú nítorí tiẹ̀, kí ló wá fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní mú lé ẹ lọ́wọ́? Èèyàn fẹ́ràn ẹ̀mí ara rẹ̀ ju ẹnikẹ́ni lọ. Kò sólówó kan tó fẹ́ kú kí ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tún lè fẹ̀mí ẹlẹ́mìí di ni. Ṣùgbọ́n ẹni tó fẹ́ wa, ó fi ẹ̀jẹ̀ ara rẹ̀ jì. Oh, he lay his life down so that you may have life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi, ṣàánú nú ayé mi lónìí. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Pray that the mercy of God should come upon you. Pray that your life should receive the mercy. Ayé mi jó ráàánú ńlá gbà. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ mò ń fẹ́. Àánú rẹ mò ń fẹ́. Ní ọdún 2020, àánú rẹ mò ń fẹ́. Lórí ayé mi, lórí ọmọ mi gbogbo. Àánú rẹ mò ń fẹ́. Lórí iṣẹ́ mi. Àánú rẹ mò ń fẹ́. Lórí ìdáwọ́lé mi, bàbá. Àánú rẹ mò ń fẹ́. Lórí ohun gbogbo. Olúwa, ṣàánú fún mi. Ayé mi jó ráàánú gbà. Olúwa, ṣàánú fún mi. Tó bá mọ ohun tí àánú jẹ́, olóbìnrin lọ́wọ́ Ọlọ́run o. Antalia okafalia ṣàìkàpọ̀ratia. Orúkọ Jésù. Ayé mi jó ráàánú gbà. Lórí ìdáwọ́lé mi gbogbo. Lórí ohun tí mò ń wá. Lórí ohun tí mò ń gbàdúrà fún. Lórí ohun tí mò ń béèrè fún. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Àánú rẹ mò ń fẹ́, bàbá. Olúwa, ṣàánú fún mi. Pé Jésù dáadáa. Ayé mi jó ráàánú gbà. Jẹ́ ráàánú gbà lórí ọmọ mi gbogbo. Jẹ́ ráàánú gbà lórí ìdáwọ́lé mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Ayé mi o. Ayé mi fẹ́ rí ọ. Ọ̀nà mi fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ, bàbá. Fẹ́ kí ayé mi kó gba ojútùú. Fẹ́ kó bá mi ṣe tèmi ní ọdún yìí. Fẹ́ kó mú àṣeyọrí lé mi lọ́wọ́. Fẹ́ kó fún mi ní ìbùkún ńlá. Fẹ́ kó jẹ́ kí n lè ṣàṣeyọrí, kí n ṣàṣeyọrí, kí n ṣàṣeyẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Ẹ kó gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká ní orúkọ Jésù. Ẹ kó gbà mí lọ́wọ́ ìjà ènìyàn gbogbo. Mo fẹ́ kí n borí. Mi fẹ́, mo fẹ́ borí. Mo fẹ́ borí, Ọlọ́run alààyè, tọmọtọmọ. Mo fẹ́ ṣẹ́gun tọmọtọmọ. Mo fẹ́ ṣẹ́gun. Mo fẹ́ ru àrùyèsẹ́ ai màkàrí àkó fúradà kàpàyàbọ̀ màsítàlẹ́à orúkọ Jésù. Ó kàtí káríà, ọ̀nà mi ò gbúdọ̀ dàrú. Ó yá yá yá, bolo wàṣẹ láàárọ̀ ìgbàdúrà orúkọ Jésù. Olúwa, ṣàánú ayé mi. Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi gbogbo orúkọ Jésù mi tó wà. Ó màkàlì pauli sáírà orúkọ Jésù. Màkàndà ni òkò fẹ̀rẹ̀ sáírà, kí ìmọ̀ òkùnkùn kó má bàa ṣẹ mọ́ mi lára. Ìta kétékétékété, kí àbá ènìyàn burúkú lórúkọ Jésù kó má bàa wá sí ìmúṣẹ lórí mi. Ó yá yá, bolo wà màmá, orúkọ Jésù dáadáa. Kíkà tẹ́lẹ̀ àwọn ṣàtà ní karaba kúntakaba, kó bá nomi jẹ́ ayé mi nù. Ó yá, orúkọ Jésù mi tó wà. Olúwa, ṣàánú ayé mi lónìí. Ayé mi ń fẹ́ àánú ìwọ Ọlọ́run. Olúwa, ṣàánú mi kí n lè borí ẹ̀. Olúwa, ṣàánú mi. Mòkó yàkàfáyà mẹ́sídà kàtàyàbà, kó gbà mí lọ́wọ́ asáríká ní orúkọ Jésù, nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Màílà káfúradẹ́kàtà, kó gbà mí lọ́wọ́ alágbá tí ń lérí mọ́ ayé mi orúkọ Jésù. Nìkáyàbò káfáyà màtúrì kẹbà, kó gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀, àwọn ènìyàn ìkà orúkọ Jésù. Olúwa, ṣàánú mi. Mẹ̀kẹ́dí abókapá ọmọ náà lanu kó gbàdúrà. Ó bá pé Jésù mi tó wà sẹ́, ọwọ́ àánú rẹ tọ̀ ayé mi wá. Ọwọ́ àánú rẹ tọ̀ ilé mi wá. Ọwọ́ àánú rẹ tọ̀ ayé àwọn ọmọ mi wá. Ọwọ́ àánú rẹ tọ̀ ilé mi wá. Ọmọ náà lanu kó pé Jésù mi tó wà ní mòórí àkáríà wá sàndárí abokapiri rapiu sakaflada lè sondo brekete lè brando suto prẹ́dẹ́kata porúkọ Jésù. Àánú rẹ jọ tọ̀ ayé mi wá. Máa bọ̀ wá ṣàánú fún mi. Máa bọ̀ wá ṣàánú lórí ọmọ mi. Máa bọ̀ wá ṣàánú lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Nítorí tèmi, Olúwa dìde. Nítorí àwọn ọmọ mi gbogbo, dìde Ọlọ́run. Orúkọ Jésù. Ọlọ́run ló lè gbèyàn níjà lọ́wọ́ ọ̀tá. Èèyàn dájà ara rẹ̀ gbè. You cannot fight for yourself except God fight for you. There is no way you can win if God is not on your side. That's why you need to put God on your side. Bí Dáfídì pé Olúwa gbà mí lọ́wọ́ ogun tó ju òun lọ. Ogun yẹn jù lọ lóòótọ́. Ogun mi lè ju ayé ẹni nù. Ogun mi lè ju ayé ẹni nù. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa dìde sí ọ̀rọ̀ ayé mi. Gbà mí. Dìde sí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa gbà mí lọ́wọ́ àwọn èèyàn kà tó láwọn ò ní gbà fún mi, lọ́wọ́ àwọn èèyàn ìkà tí ò fẹ́ kí n rí oore láyé, lọ́wọ́ àwọn èèyàn ìkà. Ó yá, gbà mí. Ẹ kó porúkọ Jésù. Wí kàtá yàbò gbogbo alágbára tí ń pè ọ́ sí ìpàdé òkùnkùn yìí làbàwù sàtà. Mò ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ yẹn o. Mòólì káórì pọ́ọ̀lì síra lọ́wọ́ alágbára tí ń pè ọ́ sí ìpàdé ìmọ̀ òkùnkùn. Ẹ o, alágbára tí ń pè ọ́ lẹ́jọ́ from the power, that one that is accused in your life, from the power of the accuser, ask the Lord to silence them. Gbogbo èèyàn tó ń pè ọ́ sí meeting, tó bára rẹ̀ meeting, ẹnìkan mò ń bẹ́ wí meeting, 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 meeting. Ẹ o, alágbára tí ń pè ọ́ sí meeting, wàrà àwọn èèyàn tó jókòó, ó wá rí ẹ láàrin wọn. Àyà kàtàyàbò ṣàkàfàdọ́sà orúkọ Jésù. Olúwa bètè wọn jẹ́. Ìdájọ́ wọn, Olúwa yí dànù. Ẹ o, ìdájọ́ wọn lórí ayé mi o, ìdájọ́ ọ̀tá lórí ayé mi, Olúwa yí dànù. Ẹ kó orúkọ Jésù mi tó wà sẹ́. Ìdájọ́ wọn lórí ọmọ mi, ah, bàbá, Olúwa yí dànù. Ìdájọ́ ènìyàn kà lórí ayé mi lónìí, mòólì ká fúradàkàtà, ibi tá ti pèrò bí o, ibi tá ti rèrò bí o, ní orúkọ Jésù. Ibi tá ti pẹ̀lẹ́ bí o lórí ayé àwọn ọmọ mi gbogbo, ó yá, pé orúkọ Jésù. Lórí iṣẹ́ mi o, ìdájọ́ àwọn èèyàn kà ní orúkọ Jésù. Ìdájọ́ àwọn èèyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù lórí ayé mi lónìí. Ó yá, ó yá, ń bolo wà sẹ́.
Orúkọ Jésù, agbára kan tó ní rèé, máàlì káfíradó tẹ̀kẹ́tẹ̀. Ó yá, porúkọ Jésù, Olúwa yí dànù. Ète wọn lórí mi, àbá wọn lórí ayé mi o, ní orúkọ Jésù, fún ibi, Olúwa yí dànù. Ní orúkọ Jésù, Olúwa yí dànù. Ní orúkọ Jésù, Olúwa yí dànù. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, àbá àwọn ìmọ̀ òkùnkùn, ète ìmọ̀ àmọ́ òkùnkùn ní orúkọ Jésù lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ní ìdáwọ́lé mi, Ọlọ́run alààyè, ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa yí dànù. Bàbá, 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 láàárọ̀ yìí yí dànù, láàárọ̀ yìí yí dànù, láàárọ̀ yìí yí dànù, láàárọ̀ yìí yí dànù. Olùwàlà yí dànù, Olùwàlà yí dànù, Olùwàlà yí dànù, Olùwàlà yí dànù, Olùwàlà yí dànù. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bí mo ti rí tí Olúwa very clear as anything pé dìde, mo fẹ́ kó o gbàdúrà fẹ́ni báyìí o. Hallelujah. Torí pé ọ̀tá yóò ba ayé ẹ̀jẹ̀ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, a clear instruction as anything, mo fẹ́ kó o gbàdúrà fún inú ìgbà míì t'Olúwa bá ń sọ̀rọ̀ inú á sọ̀rọ̀ clearly pé mo fẹ́ kó o ṣe nǹkan báyìí. Kò yẹ pé ọ̀rọ̀ àròsọ. Dìde, mo fẹ́ kó o gbàdúrà ọjọ́ 3 fún ẹni báyìí torí ọ̀tá máa bá tiẹ̀ jẹ́ láìpẹ́ yìí. Ah, ó yá o, Olúwa, ó gbọ́dọ̀ bàjẹ́, Olùgbàlà. Hallelujah. Ire wà ní orí òmò ni. Gbàmí ìtọ́lọ́ba ní kò gbàdúrà báyà gbàládá òmò tó ń ṣẹlẹ̀ pé gbàdúrà fẹ́ni báyìí o, ọ̀tá fẹ́ ba ayé ẹ̀ jẹ́ báyìí. Hallelujah. Praise the Lord. Mo sì rí ẹni tó fi hàn mí náà, àní kò ráàánú gbà wájú Ọlọ́run pé nǹkan báyìí ń bọ̀ nú ayé ẹni báyìí. Kò sì sọ nǹkan kan bóyá kò gbàdúrà fún àbí kò má gbàdúrà fún. Ohun tó sì sọ ló ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ àní kò ráàánú má pé téèyàn bá ń béèrè àánú lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n ẹnìkan ló pé dìde gbàdúrà fún ẹni báyìí, ọ̀tá fẹ́ ba ayé ẹ̀ jẹ́, yóò ba ayé ẹ̀ jẹ́ báyìí o. Ó sì kẹ́ lómi sọ pé nǹkan báyìí máa ṣẹni báyìí o. Kò sọ pé àdúrà, ohun tó sì sọ ló ṣẹlẹ̀ sí. Ohun tó sọ kò yàtọ̀, kò sí nǹkan kan bóyá ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni wọ́n kó béèrè àánú, kó rá àánú gbà lọ́wọ́ Ọlọ́run, kó bẹ́ẹ̀ yí ibi dànù. Ọlọ́run máa ń yí ibi dànù. Ó yí ti Hẹsikáyà dànù. Ó ní lọ sọ fún pé yóò kú o. Ọlọ́run ló ń sọ̀rọ̀, kò ń ṣọ̀tá ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ó ní lọ tọ̀ Hẹsikáyà lọ, ní kó palẹ̀ ilé rẹ̀ mọ́, pé kò lè bọ́nú àìsàn yẹn, pé yóò kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n Hẹsikáyà èyí tó mọ ọ̀nà tí ó tọ̀ láyé, ó yí ojú padà sí Ọlọ́run pé ìwọ Ọlọ́run, àbá tó bá ní màá kú, kò ṣe mí náà, kí ló dé? Ó rí bí mo ṣe rìn ni. Òun fẹ́ kó rìn déédéé wájú Ọlọ́run. Kí ló ń ṣe fún Ọlọ́run tọ́lọ́run fi lè yí nǹkan dànù níwájú rẹ̀? Kí ni wọ́n ń ṣe fún Ọlọ́run tí Ọlọ́run á lè rò pé ah, ọmọ ẹ ò gbọdọ̀ jìyà, ọmọ ẹni báyìí ò gbọdọ̀ jìyà náà, ó ti kò ń ṣerú ẹ̀. Ẹ lọ tún kọ́. Ẹgbẹ́ èèyàn lásán, everybody, everybody níwájú ẹ lọ́run náà ni, everybody, everybody náà ni. Wọ́n pẹ́ everybody ní ọ níwájú Ọlọ́run, everybody, everybody, everybody náà lọ́lọ́run náà ó wù ọ̀pọ̀lọpọ̀ náà. Kí máa fẹ́ ṣe fún? Everybody is doing it. Oh, come on. Kò sí nǹkan tá a máa ṣe fún náà. Kí la fẹ́ ṣe fún? Kí lọ́run fẹ́ ṣe fún? Àgbà kò sí nǹkan tó ní, kò ní record tó ní, kò ní record kankan bí yìí o. Ok, ẹ jẹ́ ní tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Hallelujah. Ohun bí ò ní ṣẹlẹ̀ sí ọ. If there's no record, nothing that heaven will say no. Ẹ dúró, kò gbúdọ̀ lọ. Ah, kò ń ṣòro ẹ̀. Ah, no, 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 no. Ah, kò ń ṣòun. Ah, kò ń ṣòun. Ó yẹ dìde fún ìgbèjà ẹ̀. Ohun méjì mo sọ yẹn. Ìkíní, Olúwa dìde. Clear, mo rántí báyìí o, clear as anything. Mo fẹ́ kó o gbàdúrà ọjọ́ 3 fún ẹni yìí, ayé fẹ́ bà tiẹ̀ jẹ́ o. Gbàdúrà ọjọ́ 3 fún, gbàdúrà ìṣòro ọjọ́ 3 gbẹ̀tẹ̀ tún ní. Olúwa dáwọ́lé o, dáwọ́lé o, mọ́jọ kú, dáwọ́lé, mọ́jọ yí dànù, dáwọ́lé ẹ̀ o. Ẹnì kejì kò sì sọ kankan pé pásítọ̀ ẹ̀dẹ̀ wàá gbàdúrà fún Mo try best, but kò bá. Hallelujah. Mo try best. Bó ṣe bólúwa sọ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, kò mú kankan kúrò, kò mú a single one kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe ṣẹlẹ̀ sí o. Not a single one of it, not a single out of it. Bó ṣe ṣẹlẹ̀ gẹ́lẹ́. Mo fẹ́ kó àánú lèèyàn máa ń béèrè ìwọ náà láti ní ohun tí Ọlọ́run máa wò gbà kí ni mo sọ pé bóyá I'm talking generally náà, bóyá àṣẹ mo ń sọ ní ibi kí tó bá lọ láyé o lè má wá sábẹ́ àdúrà yìí. I'm not o bá pastor sọ, no, I'm not saying sorry, I'm just talking about your general work, things you do for the Lord generally, even though if you don't come on this line at all. Praise the Lord. Ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Àbá òkùnkùn àti ète rẹ̀, ìdájọ́ wọn lórí mi o, Olúwa yí dànù. Àbá òkùnkùn àti ìdájọ́ wọn lórí ayé mi o, Olúwa yí dànù. Gbogbo ìdájọ́ tí ọ̀tá ti ṣe, àníṣe ọmọ rẹ̀ ni o, àníṣe ọkọ rẹ̀ ni o, àníṣe òun gangan ni, ìdájọ́ wọn lórí mi, Olúwa yí dànù. Ẹ bá ń sọ ìdájọ́ wọn dasán, ẹ bá ń sọ ète wọn dòfo orúkọ Jésù. Ẹ bá ń sọ wọn mọ́ dasán. Miyalia kuntalia buka faria ṣìdàkàndélia bukandaya orúkọ Jésù. Ẹ bá ń sọ ẹ̀mọ́ wọn dasán, ẹ bá ń ṣètè wọn dòfo. Ọdún 2020 rèé ní kálíà, mi ò gbúdọ̀ rí ìbànújẹ́. Mùtálíà burú kàtálíà bò torí mi ò gbúdọ̀ burú ní orúkọ Jésù. Ipá ọ̀tá ò gbúdọ̀ ká mẹ́ ní orúkọ Jésù. Ibi ènìyàn ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá nípa rọ́ṣẹ̀kẹ́ yaba. Òun gbàdúrà láti yí ibi dànù, òun gbàdúrà láti ra ọjọ́ padà ní ìdí téèyàn fi ń gbàdúrà nù. Òun gbàdúrà láti yí ibi dànù, òun gbàdúrà láti ra ìgbà padà. Yìí kàtẹ́lìyàbò, redeem the day because days are evil. Ẹ porúkọ Jésù. Ní ìmọ̀ òkùnkùn, ìdájọ́ wọn lórí mi, bàbá, Olúwa yí dànù. Ìdájọ́ wọn lórí ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù, Olúwa yí dànù. Olúwa bàjẹ́ gbogbo agbára tó fẹ́ sọ mí dòfìfo ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ jẹ ayé ẹ̀ sí kolobo ní orúkọ Jésù. Lìhàlíàbò kẹtàyàbò orúkọ Jésù. Ìdáwọ́jọ́ wọn lórí mi lónìí, ète wọn lórí ayé àwọn ọmọ mi, orúkọ Jésù, Olúwa yí dànù. Ibi ò gbúdọ̀ ṣẹ́ mọ́ mi lára. Ète ibi ò gbúdọ̀ ṣẹ́ mọ́ mi lára. Àìbá ibi ò gbúdọ̀ ṣẹ́ mọ́ mi lára. Èrò ibi ò gbúdọ̀ ṣẹ́ mọ́ mi lára. Orúkọ Jésù. Mo ní kò ń sọ̀rọ̀ ẹnu. This is not a fufu. Orúkọ Jésù dáadáa. Màhíra kando bragota. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Ọ̀rọ̀ ẹnu kọ́ ni kíní yìí o. Ọ̀rọ̀ ẹnu lásán kọ́. Ọ̀rọ̀ sátọ̀ Ọlọ́run ló, ọ̀rọ̀ sátọ̀ Ọlọ́run ni. Téèyàn bá ń fẹnu sọ lásán, ó ń tara rẹ̀ ní o. Ó láti sátọ̀ ẹni tó lágbára ni. Ó láti sátọ̀ ẹni tó tó gbọ̀ ọ́ ni. Ẹ o, ó láti sátọ̀ ẹni tó tó gbà ọ́ ni. Ó láti sátọ̀ ẹ o. Ó ẹ kò ń sọ̀rọ̀ ẹnu o. Kò ń ṣe ọ̀rọ̀. No, this one is not fufu o. Kò ń ṣàmàlà lélẹ́yìí o. Ó ju bẹ́ẹ̀ lọ o. Gbanigbani tètè gbá mi là o. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbá mi là o. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani tètè gbà mí là o.
Jàre gbà mí o, óyá óyá o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá, ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Má jẹ́ jìyà sẹ́ni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá gbanigbani, Jésù gbà mí o. Ó gbà ọ́, ó dáríjì ọ́, ó ṣàánú ayé rẹ ni. Bàbá gbanigbani, tètè gbà mí là o. Gbanigbani, Jésù jàre gbà mí lọ́wọ́ alágbára, lọ́wọ́ olubi ènìyàn sẹ́. Gbanigbani, tètè gbà mí là o. Gbanigbani, Jésù jàre gbà mí. Gbanigbani, tètè gbà mí là o. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Jésù jà ai makali kòrò sàtà. Gbanigbani, Jésù gbà mí là o. Jésù mọ́dọ́. Gbanigbani, Jésù jàre gbà mí. Gbanigbani, tètè gbà mí là o. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó ní ń gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani, Jésù jàre gbà mí o. Olúwa, Olúwa mi o, orúkọ rẹ kí ni tó. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí nítorí ọ̀rọ̀ ọmọ mi. Olúwa gbà mí nítorí ayé mi. Agbára tó fẹ́ sọ ayé mi di kòròfo. Gbogbo ipá èèyàn tó lóun fẹ́ bá ayé mi kanlẹ̀. Kàníṣe ìwọ, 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 ìwọ kẹ̀ ò ní lọ. Gbogbo agbára tó lóun fẹ́ bá ayé mi kanlẹ̀. Gbogbo èèyàn ẹ̀ka tó lóun ò ní gbà fún mi. Gbogbo èèyàn ẹ̀ka tó lóun ò ní gbà. Mo ké pè ọ́ lóru èní, Olódùmarè o. Tó bá pé àárọ̀ ní tiẹ̀, sọ pé láàárọ̀ yìí mo ké pè ọ́. Ọlọ́run, mo ké pè ọ́ ní òru yìí. Mo fọ̀rọ̀ ayé mi wá kó má bàa bàjẹ́ ní, kí n má bàa sọkún. Mo ṣáà fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí. Bá ń dojú ti alágbára ayé mi. Ẹni tó ní kó ṣe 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 kó mọ̀ rí ṣe. Ẹni tó ní kó wá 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 kó mọ̀ rí, kó mọ̀ rí wí. Ẹ porúkọ Jésù. Ẹni tó ní kó sáré kó mọ̀ lè bá. Irú èèyàn kà bẹ́ẹ̀ lọ́wọ́ ogun ìdílé tó lóun ò fẹ́ fàyè gbà mí kí n ga. Lọ́wọ́ alágbára èyí tí ò fẹ́ fàyè gbà ayé àwọn ọmọ mi kó gòkè. Lọ́wọ́ ogun ìran ní orúkọ Jésù. Ogun àjogúnbá mìílà kátó púrájàkàtà mìlúkà pẹ́ẹ́kì bá parí pẹ̀lú bàbá ẹ̀, ẹ tó bẹ̀ lórí àwọn ọmọ yẹn jọ o. Àwọn yẹn náà ò gbúdọ̀ lọ. Ìran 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 ẹ̀ kankan ò gbúdọ̀ lọ. Ìran kankan ò gbúdọ̀ rí nǹkan kan ṣe. Ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́ mìílà líàbòkò paríà lọ́wọ́ ẹni tó lóun ò ní dáríjì, lọ́wọ́ ẹni tó lóun ò ní gbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ogun alẹ́ nìkan ní orúkọ Jésù. Ogun tí ń lé ayé ẹni ní orúkọ Jésù. Ogun tí ń lé ayé sí, ogun tí ń lé ayé ẹni sí kòtò ní orúkọ Jésù. Ogun tí ń ba ayé ẹni jẹ́, ogun tí ń yí iṣẹ́ dànù orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ayé ju ayé burú ju bí ṣe ń rò lọ o. Ó jọ̀rọ̀ èbó lọ. Agana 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 ọ̀gá kan síbi kankan o. Àbí kó gbàdúrà bóyá ìyìn ló máa ń ṣe ń tì ọ́.
Èmi ò lè tẹ́ ṣe. Ayé burú bí èèyàn ṣe ń rò lọ. Èèyàn burú. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Èèyàn burú. Èèyàn ó tiẹ̀ burú, ó ju ojú lọ, ògiri gángan ni. Èèyàn bògìrì, ó jurú lọ, èèyàn bògìrì. Èèyàn burú. Èèyàn tí ó máa wọ ayé ẹni tí ó máa ṣèyàn, tí a máa rẹ́rìn pé ìwọ kẹ̀ máa finish ẹ̀ yóò lọ wá, tí ó máa bẹ rẹ́rìn, tí ó wà tí a sì máa ẹlòmíà, èèyàn mi á máa tẹ̀lé mi káàkiri, ọ̀rẹ́ mi, oh àbúrò mi, ẹ̀gbọ́n mi, oh my God, oh, òun ló sì máa ń di ọ̀rọ̀ rẹ̀ gbà níṣẹ́, ìwọ wàá gbà, ìwọ wàá gbà. Hallelujah. Èèyàn burú. Bí Ọlọ́run gangan testify pé the heart of man is wicked. Ọlọ́run ọ̀run tó dá pé ah, ọkàn yẹn ló burú báyìí. Èèyàn burú. Ọlọ́run kan sọ pé ah, the heart of man is wicked. Who can know it? God himself. Ó ń ta ló lè mọ̀? Ọlọ́run gangan ló lè mọ̀. So èèyàn gangan ò tiẹ̀ lè mọ̀, torí tó ti ń bú ọ bẹ́ẹ̀ tí a ti jọ ń jẹun tó ń rẹ ọ̀rẹ́ mi, mú gèlè, mú gèlè, ọ̀tọ̀ nìkan tí ń rò pẹ̀lú gèlè rẹ̀. Hallelujah. Pé ìwọ fẹ́ ju òun lọ láyé, ìwọ kẹ̀, ìwọ fẹ́ ṣe rere, ìwọ náà máa sọ pé o fẹ́ lọ́kọ láyé. Kí ló sì ṣe? Ó kúkú ṣe nǹkan kan. Kí ló ṣe fún wọn táyé ń bínú? Ṣe bí ògo yìí náà ni. Kìbí kí ìgbà rọrùn fún ọ ló ń bínú sí, pé o fẹ́ kí ìgbà rọrùn fún ẹ ló ń bínú sí, pé ìwọ náà fẹ́ jẹ́yàn láyé ló ń bínú sí, pé o fẹ́ káwọn ọmọ rẹ ṣe rere níwájú rẹ ló ń bínú sí, o fẹ́ káwọn ọmọ rẹ yanjú ló ń bínú sí. Kí ló ń bínú sí? Gbàǹbì lọ, kí lẹ̀ ń bínú sí? Kí lọ̀tá ń bínú sí? Ṣèbí Jésù yìí Olúwa wa, ó ń lọ káàkiri ṣeré láyé bínú sí rẹ̀ pé àníṣe máì láti kú o, máì láti kú o, máì tó fẹ́ ba nǹkan jẹ́ yìí, máì láti kú o. Jésù Olúwa wa, ó ń lọ káàkiri, ó ń ṣe rere, ayé ní kó kú. Báwo ń tiẹ̀? Ó sọ pé tó bá ṣe igi yìí sí igi tútù, mélòó mélòó igi gbígbẹ. Tó bá lè ṣe báyìí fóun, Jésù sọ bẹ́ẹ̀, ó ń tó bá lè ṣe báyìí fóun, mélòó mélòó ẹ̀yin. Tó bá wò ó pé kó ń kú, pé kó ń lọ, báwọn ẹ̀ bá wò, mélòó mélòó. Kí ló ṣe fún wọn? Ṣèbí nítorí pé ó graduate láyé ń bínú sí. Àà, ìwọ náà dẹ̀ graduate, ó wá ń rẹ́rìn jọ yẹn, ó wá ń rẹ́rìn bó ṣe ń rẹ́rìn jọ yẹn. Ó ń fi mí ṣe yẹ̀yẹ́ nìyà, ó sì fi ṣe yẹ̀yẹ́ ohun tó lérò. Ó ń fi mí ṣe ẹni tó wọṣọ yẹn tó ń rẹ́rìn sójú àwọn ọmọ mi ò tí kàwé, bó ṣe ń sọ̀rọ̀, ó kàn ń gun pa, ó ń gun pa. Ah, mo fẹ́ jọ lójú gbà. Ẹ porúkọ Jésù lọ́wọ́ abínú ènìyàn, lọ́wọ́ ẹni tí mi ṣẹ̀ àti ẹni tó ṣẹ̀, pé o ti ẹ̀ bínú sọ̀rọ̀, pé o ti ẹ̀ bínú, àtẹni tó ṣẹ̀ àtẹlẹ́ tó bínú sọ̀rọ̀ sí ìlà káàdì àbókàfà tó lóun ò ní gbà. Ní orúkọ Jésù, Ọlọ́run fàyè gbà mí, kó gbà mí lọ́wọ́ ogun aléniká, lọ́wọ́ abínú ẹni lóru èní o. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Múnánà nàmọ̀kú parọ́ sàtàyàbò. Ẹ jẹ́ kí gbogbo ìmọ̀ ọ̀tá, ẹ jẹ́ kí àbá òkùnkùn kó yí dànù, ẹ jẹ́ kí ète òkùnkùn kó dasán lórí ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù, mòlíà kínda yàbò kàtà dìkèrìàndà ní ṣe. Orúkọ Jésù, Olúwa dìde ran ayé mi lọ́wọ́. Olúwa dìde, ẹ fún mi ní àṣeyọrí ohun rere. Olúwa dìde, ẹ fàyè gbà mí. Olúwa dìde, ẹ bà mọ òkùnkùn jẹ́, ẹ sàn mọ òkùnkùn dòfo. Mẹkálíàbò ṣìkàlàbà. Orúkọ Jésù, Olúwa dìde nítorí tèmi. Mo kórè àbáńdáyà màtótólíkàpá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú èéfín kúrò. Èéfín ló ń jóná òkùnkùn yìí, ṣùgbọ́n mi rí iná rẹ̀. Èéfín, èéfín mo rí yìí, ṣùgbọ́n mi rí iná rẹ̀. Kí kò máa jó, ìkòkò ń jó, ṣùgbọ́n èéfín ní ń jáde ńbẹ̀. Hallelujah. Ìkòkò ń jó, ṣùgbọ́n èéfín ní ń jáde ńbẹ̀. Smoke ní ẹ ìkòkò yìí ó ń jó, ìkòkò yìí ó ń jó, ṣùgbọ́n èéfín ní ń jáde ní ìkòkò. Ìkòkò ó ń jó, ṣùgbọ́n èéfín ní ń jáde nínú ẹ̀.
Àti èéfín àti iná ẹ̀, Olúwa paná ẹ̀. Ohun burúkú ò gbúdọ̀ fẹ́ lù mí. Ohun burúkú ò gbúdọ̀ fẹ́ lù ayé mi. Àránsí òkùnkùn ò gbúdọ̀ ràn mí. Orúkọ Jésù, lórí ọmọ, lórí ilé mi o. Àránsí òkùnkùn kò gbúdọ̀ ràn mí. Àránsí òkùnkùn kò gbúdọ̀ ràn mí. Olúwa dá ibi padà sórí oníbi. Ẹ jẹ́ kí n tó ro ibi kó forí ara rẹ̀ gbé. Ẹ jẹ́ tó gbẹ́ kòtò kó jì ń bẹ̀ fún ara rẹ̀. Àrígiṣẹ́gi orí ara rẹ̀ ní fi ń rù ú. Ẹ porúkọ Jésù, ó yá dá padà. Ó yá, ọmọ náà wà láàyè. Porúkọ Jésù dáadáa. Yàká yàgò sàkánìyàwó kàfà mẹ̀nẹ́nìyàwó kà púrúdàkàtẹ̀. Olúwa dábì pa sórí oníbi. Ẹni tó rò kó forí ara rẹ̀ gbé. Ẹni tó gbẹ́ kòtò kó jì bẹ̀ fún ara rẹ̀. Ó yá, ó yá, ó yá, bolo wà. Orúkọ Jésù, Olúwa dábì padà. Ní orúkọ Jésù, Olúwa dábì padà. Mo kálí àbá gbogbo orúkọ kan létí mi. Orí àkúrà pa ó ṣáìdà líkàdí àmbà kúntẹ̀kẹlẹ́bọ̀. Olúwa dábì padà. Ah, thank you, Jesus. Gbọ́ àdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Arábìnrin tí mo wá wò wájú ẹ̀yìn wá, mo dẹ̀ á wojú kọ́, mo dẹ̀ á orúkọ yẹn dẹ̀ wájú mi o. Hallelujah. Olúwa dábì padà lórí oníbí. Mo kàn dẹ̀ wá wo bí mo dẹ̀ wá rí pa orúkọ yẹn mọ̀ rí. Hallelujah. Praise the Lord. Olúwa dábì padà sórí oníbí. Ìwọ tó bá ń jẹ́ torúkọ ẹ̀ bá bẹ̀ láti FF, Olúwa dá padà. Ẹ pé fún láyọ̀ fún gẹ́ náà ni fún lọ́la ni mo bá wò ó jẹ́. Olúwa dá padà. Olúwa dá padà. Àṣírí òkùnkùn gbúdọ̀ bò lórí ayé mi. Orúkọ jẹ́, àṣírí òkùnkùn gbúdọ̀ bò. Bọ́ bá ti rò, Olúwa tú wọn ká ń bẹ̀. Ibi tó bá ti pèrò rẹ̀, ibi tó bá ti rò àbá wọn, Olúwa sọ́dọ̀fọ̀. Olúwa yí, Olúwa yí, Olúwa yí ibi dànù. Bá ń dábì padà sórí oníbi. Ètè ọ̀tá kó di asán lórí mi o. Ẹ o, ètè ọ̀tá aléni ká tí ń lé ni kò gbúdọ̀ bá mi o. Aléni tí ń lé ẹni tí ń lé ni kò gbúdọ̀ lé mi mú, kò gbúdọ̀ bá mi. Ọ̀tá mi jó ṣìṣe, ọ̀tá mi jó ṣìlò. Ẹ porúkọ Jésù. Ọ̀tá mi, èfún kó mu, èdì kó dè é. Ẹ porúkọ Jésù bí tó wà sẹ́. Porúkọ Jésù bí tó wà. Ọ̀tá mi jó ṣìṣe, jó ṣìlò. Ọ̀tá mi jó ṣìṣe, ọ̀tá mi jó ṣìlò. Orúkọ Jésù, ọ̀tá rẹ ó dá kó ṣìlò. Amúnilẹ́rú ènìyàn títí mú ọ lẹ́rú, ó dá kó ṣìlò. Ní orúkọ Jésù, kó ṣìlò kó lè bọ́ lọ́wọ́ ogun, kó ṣìlò kó lè bọ́ lọ́wọ́ ìdè rẹ̀, kó ṣìlò kí ọmọ rẹ kó bọ́, kó ṣìlò kí ayé rẹ kó gba àtúnṣe, kó ṣìlò kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Ẹ porúkọ Jésù, kí ogun ènìyàn kó padà, kí ọwọ́ ìjà yẹn kó padà lórí ayé mi, kí ètè àbá òkùnkùn kó dà sàn. Ó yá, ó yá, màmá ń bolo wa. Orúkọ Jésù, èní ni o. Ìkárí àbòkáfàyà mìkàtẹ́lì àbòkàpà. Mo fẹ́ kú ònà òpó ẹrú láyé. Ẹ gbàdúrà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ipò ẹrú ní orúkọ Jésù. Mo fẹ́ kú lọ́wọ́ àṣetì, mo fẹ́ kú lọ́wọ́ àmúbọ́. Ọ̀tá mi jó ṣìlò, ọ̀tá mi jó ṣìṣe. Ẹ gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin mélòó gbé àbádọ́nù wa? Ẹ̀yin mélòó lẹ dúró pé ẹ̀tọ́ ẹ̀ ń dúró tí mo fi dé di 2 o'clock or àyàbá? Pastor, èèyàn mélòó ló dúró pé, "Okay, I'm still waiting till 2 o'clock. I know I came in by 2, so I can dé. Ah, I want to try it." Agbára Ọlọ́run ni. Hallelujah. Èèyàn mélòó ló dúró di 2? Èèyàn mélòó ló dúró di 2? I'm still waiting. You are waiting, waiting, waiting. Or àyàbá, àyàbá ni pé notification wọlé pẹ̀, pastor yìí ti wà ń bí. Or I'm still waiting, I'm waiting. Èèyàn mélòó? I'm waiting, I'm waiting. Ẹ o, hallelujah. Àyàbá ló pọ̀ àbí waiting? Èwo mẹ́?
Àyàbá, àyàbá, ok. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. Ok. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí o. Àti wọ́n àti àyàbá àti wétí, ẹ pe orúkọ Jésù. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú pé ẹ jọ mo fẹ́ hallelujah. Ẹ má bínú. Ẹ pe orúkọ Jésù. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí. In 2020, ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ojú àdúrà, ohun tó gbẹ́kẹ̀lé nù, ohun tó gbẹ́kẹ̀lé nù, ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ẹ sọ fún Jésù. Ojú ẹ o ẹ o ojú àdúrà ẹ o ẹ o ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ẹ o, ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Sọ fún Jésù láàárọ̀ yìí. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ẹ jẹ́ àdúrà mi gbà. Ẹ jẹ́ kí n rí àánú. Ẹ fún mi ní ohun ògo. Ẹ fún mi ní ohun iyì láyé. Ẹ jẹ́ kí ọwọ́ mi tókè. Ẹ jẹ́ kí n débẹ̀. Ẹ jẹ́ kí n rí ṣe. Ẹ jẹ́ kí ọ̀nà ayé mi là fún ìyanu. Ẹ porúkọ, ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ pọ́n mi, bàbá. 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 Wáyé mọ̀kálíà ṣáìdà pọ́ọ̀rọ̀ gbúàdúà orúkọ Jésù Olúwa wa. Ẹnìkan gbà, mo sọ fún ọ lónìí, ìdájọ́ ọ̀tá lórí rẹ, èyí tí ayé ti sọ ní pé àwọn fẹ́ gbé wọ́n bẹ kán dájọ́ nǹkan lọ́jọ́ 7 lónìí, kó Olúwa kó yí dànù. Ọ̀tá rẹ kó forí gba ìdájọ́. Ẹni tó mú ọ̀rọ̀ rẹ lọ bá wọn, lórúkọ Jésù, ohun tó wá sọ pé yóò ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ sí òun. Ṣàmì, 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 tó bá ṣàmì dáadáa, torí ohun tí ó máa ṣẹlẹ̀ sí á padà á bẹ̀ ẹ́ ni pé ṣàánú òun, torí tí ò bá bẹ̀ ọ́, yóò máa lọ bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Tẹ́ni ò bá bẹ̀ ẹ́, yóò máa lọ bẹ́ẹ̀ ni, á máa rí lọ ni. Òun náà mọ̀ bẹ́ẹ̀, á máa rí lọ ni. Àgbà tó bá fẹnu ara ẹ̀ báyìí pé ah, báyìí ni, ṣàánú mi ò jọ ń tó lọ́wọ́ o, ṣàánú mi jọ ó láti wá sọ. Tí ò bá sọ, á máa lọ bẹ́ẹ̀ lọ ń pè lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, yóò máa lọ bẹ́ẹ̀ ni, á máa lọ bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ẹni tó fọ̀rọ̀ rẹ lọ tà níṣẹ́ nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ yìí là kàńdàlẹ̀ àbùkàfàlìà, torí pé ìwọ gbá Ọlọ́run mọ́, ó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run. Lórúkọ Jésù, ìdájọ́ wọn lórí rẹ, ó yá kó yílé wọn lórí. Ṣàmì, àmín, àmín, àmín. Olóògùn, ṣùgbọ́n mo ní Jésù. Bẹ́ẹ̀ ni, olóògùn, ṣùgbọ́n o ní Jésù. Ẹni tó fọ̀rọ̀ rẹ lọ, ìdájọ́ wọn lórí ìwọ pé ohun tẹ́ kan fi ọ́ ṣe rèé, ohun tó máa ṣẹlẹ̀ sí ìwọ rèé, ó yá kó lọ yílé wọn lórí, kó lọ yílé wọn lórí, kó lọ yílé wọn lórí. Ìdájọ́ ọ̀tá lórí ìwọ, lórúkọ Jésù, kó lọ dà lé wọn lórí. Ìwọ dẹni ìṣelógo o, ìwọ dẹni ìtúsílẹ̀ o, ìwọ dẹni ìdáláre o, torí pé a ti dá ọ láre. Jésù sọ mí di òmìnira. Ó gbà mí lọ́wọ́ ìdájọ́ òkùnkùn, ó gbà ọ́ lọ́wọ́ ìdájọ́ ọ̀tá, ó gbà lọ́wọ́ ìdájọ́ ẹni bí èrò tán rò nítorí tiẹ̀, ó yí dànù, ó sọ́dọ̀fo, ó bà má wọn jẹ́. Ai mọ̀kálì pọ́ọ̀rì ṣáìdà ìnáàdì àkó pàrọ̀ ṣáìdà. Apẹnilẹ́jọ́ ní òmò òkùnkùn, Olúwa dójú tì í. Ẹ̀gán mú, ẹ̀gán mú, ẹ̀gán mú, ẹ̀gán mú. Ìwọ dẹni ìdáláre. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. 2020, Ẹ jọ̀ọ́ gbè mí fún rere. 2020, ẹ jọ̀ọ́ gbè mí fún rere láyé. 2020, ohun ńlá, ohun ńlá. Ẹ mọ̀ pé èèyàn máa ṣe ohun ńlá. Àwọn kan ń ṣe ohun ńlá. Mummy, daddy, àǹtí, àwọn kan ń ṣe ohun ńlá. Wọ́n ń ṣe rẹpẹtì rẹpẹtì ni. Àwọn kan rí ohun ńlá ṣe láyé. O gbọ́dọ̀ wá wò tẹlifíṣàn kan ló wá wò. Tẹlifíṣàn kan mo wá wò láyé. Mi wá wò àwọn tó ń ṣe nìkan. Èmi náà fẹ́ rí tèmi náà ṣe ń bẹ̀. Àwọn èèyàn ń ṣe owó ńlá o. Ìwọ tó wà ló èbó, àwọn tó fílẹ̀ ńlé wọ́n, ohun tán rí, wọ́n rí mọ́lẹ̀. Ó yàtọ̀ gbà máa àwọn kan ló ń ṣe mẹ́yẹn, àwọn mìíràn ṣe ká, àwọn míì Ọlọ́run kan ṣílẹ̀kùn fáwọn kan. Ó dà kó ṣílẹ̀kùn kò ọ́. Ó dà kí Ọlọ́run kó ṣílẹ̀kùn kò kí ìrìn àjò ẹ kó méso wá. Kójúmọ́ tì ọ́, arákùnrin mo ní ìjọ lọ lọlé ilé kẹ̀, kí ló ń fẹ́ lọ ṣe ńlé? Kí ló ń fẹ́ lọ ṣe? Ìtìjú ni. Kí ló ń fẹ́ lọ ṣe? Ẹ jẹ́ kó ń wá bí jẹ́jẹ́. Amẹ́ríkà ń bò mí láṣìírí ni. Torí kí lòun ní? Amẹ́ríkà ń bò mí láṣìírí ni. Ẹ o, orílẹ̀-èdè orí kankan yẹn, ilé ò ṣe é lọ. Àwọn tí ilé sì ń rí nǹkan. Hallelujah. Ayé ìrìn àjò ẹ ò ní dìrìn àjò Naomi. Ṣàmẹ́ dáadáa. Àmín. Wọ́n jáde fún oore láyé pé káwọn lọ ṣàṣeyọrí, ṣùgbọ́n ó mú òfo wá ni. Ò ní mú òfo padà. Ṣàmẹ́, àmín. Naomi, àwọn ọmọ rẹ̀ wọ́n jáde pé káwọn lọ mú àṣeyọrí wá ni, ṣùgbọ́n kò rí mú. Wàá rí tiẹ̀ mú. Ṣàmẹ́, wàá rí tiẹ̀ mú. Màá rí tèmi náà mú. Màá rí tèmi mú. Ìwọ náà ó rí tiẹ̀ mú. Ìrìn àjò ò ní gbá sí, kò ní já sí pàbó, kò ní já sí pàbó, kò ní já sí pàbó. Ayé ò ní jẹ́ ọ sí wòwò ayé. Wọ́n já wòwò. Tí ò bá ń ṣe àánú Ọlọ́run pẹ̀lú ẹ̀, ayé tú òwò tán o. Ó bọ́ wòwò ayé. Bó ṣe lọ, bó ṣe ó ní ẹ má pè òun mọ́, ó ní ẹ má pè orúkọ tẹ́ ń pè mí yẹn, tó lóhun tó ṣẹlẹ̀ sí òun lágbára. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Ṣàmì dáadáa. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Owó rere lọ ní, ṣùgbọ́n kò rí ohun rere mú. Wàá rí tiẹ̀ mú. Owó rere wá ní ní orúkọ Jésù. Níbi àdúrà wàá rí ohun rere tiẹ̀ mú. Lórílẹ̀‐èdè yìí tìyẹn àti lẹ́nu iṣẹ́ pásítọ̀ àwọn táwa wà Nàìjíríà ńkọ́. Ibikíbi tó bá wà, wúrà káfíradà kàtà oníbùkún lè gbé láyé lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀. Ó ti wo Ọlọ́run òsì, ewu Jésù wà níbẹ̀. Mòólì akáfà ò bá wà Nàìjíríà bí tó gbẹ, Nàìjíríà náà ó sàn ọ́ o, Nàìjíríà yóò sàn ọ́ o. Orílẹ̀-èdè tó bá wà, ìkàlẹ̀ àbòkàfàlìà yóò sàn ọ́. Ire bẹ̀ yóò jáde fún ọ. Ṣàmì dáadáa. Ire bẹ̀ yóò jáde fún ọ. Ọ̀rọ̀ bẹ̀ yóò jẹ́ tiẹ̀. Ó ní àwọn adájọ́ jọ̀rọ̀ kèfèrí ìlà kanda yàbò kàfílà mòólì àkúndà kàpàyàbà. Orílẹ̀-èdè yóò sàn ọ́. Orílẹ̀-èdè yóò gbì ọ́ ní orúkọ Jésù. Ìrìnàjò ò ní já sí pàbó. Ìkàtàlì àbòkàpà. Mo gbàdúrà fún ọ. Ìrìnàjò lójoojúmọ́ láti lọ sẹ́nu iṣẹ́, ìrìnàjò lórílẹ̀-èdè ní kàlíàbò kàfà, ìrìnàjò rẹ lọ sí ilé ọkọ, ìrìnàjò ilé ọkọ náà ó gbé báàgì òǹjómù kẹ̀kẹ́, òǹjómù kẹ̀kẹ́ lọ ilé ọkọ. Ayi mọ̀kátàkàtà, àwọn tó ń ṣẹlẹ̀ yẹ ẹgbẹ́ fílẹ̀ òye níbo ló lọ. Ó lè àkó fàkàtàlíà wà ilẹ̀ káfíńtà wọ́sáì mẹ́hàlì kàtàlíà yóò gbì ọ́ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní bàjẹ́, wàá rí sọ. Olúwa yóò fún ọ lẹ́nu ọ̀rọ̀ ní orúkọ Jésù. Olúwa yóò fún ọ ní ẹnu ọ̀rọ̀, wàá rí ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Wàá rí ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Wàá rí ọ̀rọ̀ sọ ní orúkọ Ọlọ́run. Wàá rí ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Wàá rí ọ̀rọ̀ sọ. Tí a já sọpẹ́ láwùjọ àwọn èèyàn. Mo ní tí a já sọpẹ́, tèmi ó já sọpẹ́, yóò já sọpẹ́, yóò já sọ, àní yóò já sọpẹ́ fún ọ. Ohunkóhun tó gba Ọlọ́run gbọ́ fún lábẹ́ kó tilẹ̀ kó rí, ohun tó rò pé ah, ó sì ṣe é ṣe fún mi, ó sì ṣe é ṣe fún mi. Ah, dókítà ni, ah, Brother, ọjọ́ time lọ. Àǹtí àgẹ̀wò obìnrin, ọjọ́ ti lọ, please. Ohun tó gbọ́ Ọlọ́run gbọ́ fún. You have been there in that country. Wọ́n ti ní kó gbé báàgì ẹ̀ kó máa lọlé. You have been there. Ohunkóhun tó gba Ọlọ́run gbọ́ fún. Pé Ọlọ́run, mo gbà ọ́ gbọ́. Èmi pa ní àṣẹ ní orúkọ Jésù, yóò ṣe ṣe fún ọ. Àmín. Ayé ayé lọ́wọ́ wò lórúkọ Jésù kò ní rí eléyìí yẹ̀ wò. Ohun tó gba Ọlọ́run gbọ́ fún pé àníṣe wọn á fún mi. Àníṣe máa bímọ. Àníṣe máa ní ọkọ. Máa rí ṣe, àwọn ọmọ mi á dà, máa pass board exam yẹn. Ohun tó gba Ọlọ́run gbọ́ fún lórúkọ Jésù, ọ̀run kò gbélé ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Ó gbà gbọ́ ni. Ó sì sọ pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. Àwọn tó gbà pé Ọlọ́run lágbára, olójú òkè ń tì wọ́n. Òun náà wọ́n dàbí òkè Síónì, ìtẹ́nìkankan ò lè push. Ó bukolia sàdándàrí àkóńfẹ̀lú sẹ̀tẹ̀ ìhórí andérí kútàlí ẹ̀wọ́ kàfálíẹ̀rọ lè kàndérí bòkúpáwù kàtáyì. Ohun tó gba Ọlọ́run ẹ̀ gbọ́ fún, ohunkóhun tó bá gbà fún, ohun tó gba Ọlọ́run gbọ́ fún pé àníṣe, àní màá ṣàṣeyọrí, àníṣe ọ̀nà mi á là, àníṣe oore yóò tẹ̀ mí lọ́wọ́, àníṣe á kí mi kú oríire. Ohunkóhun tó bá jẹ́ lábẹ́ ọ̀run yìí tó gba Ọlọ́run gbọ́ fún, mi mọ́dún tó ti ń gbà á, mi mọ̀gbà tó ti ń sọ, ṣùgbọ́n ohunkóhun lábẹ́ ọ̀run yìí èyí tí ìwọ gba Ọlọ́run gbọ́ fún, bó lè ṣe, bó sì lè ṣe bẹ́ẹ̀, bó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀kálí káórí sáírà, ó mìkálí sáírà pàwọ́n pàwọ́n sáírà ní kàtàlí pàwọ́n káríà. Ó yá, rí gbà, àmín. Ó lórúkọ Jésù, ó yá, rí gbà, àmín. Lórúkọ Jésù, kó bọ́ sí fún ẹgbẹ́, àmín. Ohun tó gba Olódùmarè gbọ́ fún, ohun tó wù Ọlọ́run fún sẹ́pà, àníṣe ó sì ṣeé ṣe fún mi, àníṣe Ọlọ́run sì lè mú mi débẹ̀, àníṣe Ọlọ́run ọ̀run sì lè gbélé mi lọ́wọ́, ó sì lè fún àwọn ọmọ mi ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ohun tó gbà á gbọ́ fún, gẹ́gẹ́ bí o ti gbà á gbọ́, àṣẹ ọ̀run kó mú lé ọ lọ́wọ́, àmín. Ní orúkọ Jésù, Olúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ fún ọ. Inú rẹ ó dùn, ọkàn rẹ yóò balẹ̀, ojú yóò ti ọ̀tá rẹ. Ọlọ́run yóò ṣe ọ́ lógo láàrin àwọn ènìyàn o. Ọlá rẹ yóò sì fa ọ̀rọ̀ lára rẹ, ọwọ́ rẹ yóò sì gòkè fún ńlá. Mẹkàlí àbùkù pẹ̀lú sàtẹ́líà ṣìkìrìyàndà kútakúta yìí mẹkọ́díà kúntàkà fúradókàtà. Inú rẹ yóò dùn, yóò sì balẹ̀, torí pé Olúwa yóò ṣe ọ́ lógo, yóò fi ohun ògo lé ọ lọ́wọ́. Ọkàn rẹ yóò balẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí, ẹ̀rù rẹ yóò sì fò lọ pátá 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 pátá, torí pé Olúwa yóò tẹ ẹ̀rù rẹ mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue tomorrow. Láàárọ̀ yìí náà ni láago 6. Praise the Lord. Láago 6 àárọ̀. In about a few hours now, we are coming back again. Hallelujah. Má worry. Ṣáà gbọ́ Ọlọ́run gbọ́ pé inú eléyìí yóò kó ṣe tiẹ̀ fún ọ. Yóò dojú ti apẹnilẹ́jọ́. Yóò dojú ti apẹnilẹ́jọ́ nú ayé rẹ. Yóò dojú tì wọ́n. Bẹ́ẹ̀ ni Olúwa yóò ó ti dá ọ láre, wọ́n ti gba ìdáláre kú mbẹ́. Ọ̀tá rẹ ti gbẹ̀bí báyìí, ó dáràn, ó fẹjọ́ rẹ sùn dáràn. Bẹ́ẹ̀ ni ọ̀tá rẹ ó fẹjọ́ rẹ sùn dáràn o. Ìwọ ti gbàdá láre, wọ́n ti mú òun mọ́lẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti mú òun mọ́lẹ̀. Ìwọ tí wọ́n ti ní kí wọ́n máa lọ. Ẹ sọ bẹ́ẹ̀, wọ́n ti ní kí èmi máa lọ o. Wọ́n ti ní kí èmi máa lọ o. Sọ bẹ́ẹ̀, wọ́n ti ní kí èmi máa lọ. Èmi ti gbàdá láre, wọ́n ti ní kí èmi máa lọ. Wọ́n ti mú ọ̀tá ẹ̀ mọ́lẹ̀ báyìí o. Wọ́n ti mú olubi èèyàn nú ayé rẹ mọ́lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni mo wí. Wọ́n ti ní kí ìwọ máa lọ, ìwọ wọ́n ti ní kó máa lọ, ìwọ máa lọ. Ọ̀tá rẹ wọ́n ti ní kó wọ́n ti mú mọ́lẹ̀. Wọ́n ti mú ọ̀tá rẹ mọ́lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni ó fẹjọ́ sùn dáràn. Bẹ́ẹ̀ wọ́n ti mú mọ́lẹ̀ báyìí.
Wọ́n ti mú mọ́lẹ̀ o. Ọ̀run ti mú mọ́lẹ̀ báyìí. Wọ́n ti ní kí ìwọ máa lọ. Wọ́n ní kó máa lọ. Wọ́n ní kó máa lọ tọmọtọmọ. Wọ́n ní kó máa lọ tọkọtọ. Jésù ló sọ bẹ́ẹ̀, ló ní kó máa lọ. Wọ́n á ti mú ọ̀tá tiẹ̀, wọ́n ti mú un mọ́lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni ó fẹjọ́ rẹ̀ sùn dáràn o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. By God's grace, I say this week we're going to have a man of God. We're going to have but man of God in our midst, very English section. Hallelujah. I'm trying to see, hallelujah, but Yoruba section too. So the Lord Jehovah God to crown every prayer, to be able to also to release their grace that God has given them upon our life. I know àdúrà yóò gbà. Ẹ bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Olúwa yọ omi yẹn sí mọ́. Ọwọ́ agbára kó kan omi yẹn. Lórúkọ Jésù, kẹrẹ àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. After three. Ah, hallelujah. God bless you. See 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 you. God bless you. Àdúrà rẹ ti gbà. Make sure you invite your friends and family to make sure you invite your friends.
Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó ṣẹ̀rù wá dayọ̀. Tó mú bànújẹ́ tán. Orí mi lè di ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀. Ìlérò ká gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Àbí kò ṣeun fún ọ. Àbí kò dá ọ láre. Àbí kò sọ ọ́ dọ́mọ. Àbí kò fún ọ láyọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o. Ẹ̀jẹ̀ Jésù ló wá mi sàn.